Everybody, mi ò fáriwo at this junction o, because mo ń sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní nǹkan tó wà lọ́wọ́ mi is MOU between you and what? UTME. Reason then, mo béèrè lọ́wọ́ yín pé kí ni meaning MOU? Memorandum of on. Mo mọ̀ pé ẹ ti lọ search fún lórí Google àyí. It's memorandum of understanding. Náà tó bá máa pe JAMB lẹ́jọ́, tí JAMB bá fẹ́ lọ jẹ́jọ́ ẹ̀, o ní right àti pe JAMB lẹ́jọ́ o. But tí JAMB bá fẹ́ lọ dáhùn ẹjọ́ tó pè wọ́n ní court, nǹkan tá a lọ gbé jáde lórí íńtánẹ́ẹ̀tì ló wà lọ́wọ́ yìí. That is, tó bá ní, "Ah, JAMB, ẹ̀yin lẹ ṣe mistake o, orúkọ mi is Emmanuel, ṣùgbọ́n ẹ fi kọ Emmanuela." Ṣe mọ̀ pé Emmanuel, wọ́n tún fi LA sí lẹ́yìn, àbí? Ó da Emmanuela náà. Ìgbà tí wọ́n dẹ̀ input ẹ̀, wọ́n dẹ̀ sọ fún mi pé Emmanuel ni mò ń jẹ́ o, ṣùgbọ́n Emmanuela mo dẹ̀ kọ sórí fọ́ọ̀mù. Ah, JAMB, ẹ̀yin lẹ ṣe mistake. JAMB á wá lọ gbé fọ́ọ̀mù yìí jáde. Ṣebí wọ́n fúnra rẹ̀ ló fill ẹ̀ kó tó di pé wọ́n scan ẹ̀ wọlé. So that is the purpose of this form o. Tó bá ti squeeze ẹ̀, bó bá ṣe fill ẹ̀ náà la ṣe máa bá ẹ scan ẹ̀ wọlé, torí a gbọ́dọ̀ scan ẹ̀ wọlé lọ́jọ́ tó bá ti ń ṣe thumbprinting. Hello, are you with me? Fọ́ọ̀mù tó wà lọ́wọ́ yìí, a máa scan ẹ̀ wọlé lọ́jọ́ tó bá ti ń ṣe thumbprinting. So ẹ farabalẹ̀, ẹ máa wo látòkè báyẹn o. Alákọ̀ọ́kọ́, section A. Section A, kí ló wà ń bẹ̀? Essential information, that is information declared by you. Now, PIN yẹn nìkan ṣoṣo lẹ̀ ní fọwọ́ kàn wáyé o. That is, ṣẹ́rí PIN yẹn, òun gangan ni bàbá wa SKO fẹ́ sanwó ẹ̀. Ṣó ti yé yín? Bọ̀ eléyìí tó wá kú o, ṣẹ́rí eléyìí tó kù láti bí òkè yẹn désàlẹ̀ kò kan bàbá wa SKO mọ́ o. Ìsìn tẹ bá wo ìkejì níwájú ẹ̀yẹ, mo ní kóníkálukú yín máa generate code, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣó kan SKO? Ẹ rí mọ̀ pé PIN yẹn nìkan ṣoṣo ló kan ta ni? Ló kan bàbá wa SKO. Nǹkan tó ń dẹ̀ fẹ́ sanwó ẹ̀ nìyẹn. So fi àyè PIN ńlẹ̀ o. So gbọ́ mi. Now let's continue on.
Kó má lọ fi PIN kúrẹ̀ lọ́wọ́ o.
Others. Your profile code, ó ti wà lọ́wọ́ ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Now, what is the next one? Your surname. Tó bá ti jẹ́ pé orúkọ mi ló ń jẹ́, orúkọ bàbá mi, ò lè kọ síbẹ̀, àbí? Your surname, then middle name, ìwọ tó ń jẹ́ orúkọ mẹ́ta, and other name. Ṣẹ́tìrí first name and the middle name. Then tó bá ti jẹ́ pé o ti marry, kọ síbẹ̀ pé o ti marry, that is a marital status. Kọ síbẹ̀ pé o ti marry. Then maiden name. Maiden name, don't write anything there. Tó bá dẹ̀ ti jẹ́ pé o mọ̀ o, orúkọ ìyá ẹ̀ kó tó di pé ó marry ni. Are you listening to me? Tó bá ti mọ̀, tó bá ti mọ̀, kọ síbẹ̀. That is orúkọ tí bàbá ìyá ẹ̀ ń jẹ́ kó tó di pé ó marry. Tó bá ti mọ̀, kọ síbẹ̀. But if you don't know it, leave it like that. Hello, are you listening to me? Now the next one is DOB, date of birth. Mo sọ̀tì ẹ̀ ní o. O lè kọ date of birth tèmi síbẹ̀ o. Ṣe bó mọ̀ ẹ? Mo mọ̀ pé gbogbo wa la mọ̀ date of birth wa. Ṣẹ̀rí ìyẹn náà tún máa ń affect wa o. Tó bá ti lè ṣe mistake, wàá padà lọ sanwó fún JAMB ní kó o tó rí correct. Ó di mélòó náà? Ẹ jẹ́ ká wo wájú ẹ̀. Phone number, àbí? O lè kọ phone number tèmi síbẹ̀. The same phone number tó fi generate profile code. Má kọ ti mummy ẹ̀ sí o. Phone number tó fi generate profile code ẹ ní kò ṣe kí ni kò kọ̀ sí, má kọ ti mummy ẹ̀ sí o. Now listen to me. Ẹ wo bí kékeré tó wá wà ń sàlẹ̀ yẹ, nationality. Ọmọ bó ni ẹ? Ọmọ Nàìjíríà. Nàìjíríà ní kò kọ síbẹ̀ o. Are you listening to me? Ibi ìbàyí ni iṣẹ́ wà o. Mo ṣe pé fún wa, mo ti jẹ́ kó wà lọ́wọ́ wa kí tó máa ṣàlàyé ẹ̀. Nàìjíríà, that is nationality, Nàìjíríà. Then if you look at it, state of origin, ìyẹn ò kàn mí, mi ò ní báyìí ń dé, mi ò mọ ibi tó bí ẹ sí. Ìyẹn ò kàn mí. Ibi tó ìbá tó bá ti sọ̀sún náà bí ẹ sí, kọ́ síbẹ̀. Alábọ̀kọ is Èkìtì, Èkìtì State. But tó bá ti jẹ́ pé Kwara State, kọ Kwara síbẹ̀ o. So ti yé? Because kì í ṣe gbogbo yín iná bí lẹ́fọ̀n, ṣùgbọ́n mo believe pé Ọmọ outside kan ò gbọ́dọ̀ wá gba fọ́ọ̀mù bí, àbí àá ẹ ẹ outside kan gbọ́dọ̀ wá gba fọ́ọ̀mù níbẹ̀. Then, hey, let's okay jàre. Now listen o, local government area, that is LGA, eh? The right Ẹ̀fọ̀n local government there, Ẹ̀fọ̀n local government.
Akọ̀ Nasarawa o.
Now, have you made, now listen o, ṣe rí bíbá yìí ni ó wá lágbára o, torí tó o bá ti parọ́ sórí tí ọjọ́ yẹn tó bá ti lè input pin yẹn, tó input profile code yẹn wọlé ẹ́, ó máa pop up ní. That is, tó bá ti parọ́ bí á gbé jáde pé o ti correct NIN yẹn rí. That is, listen to this thing o. Have you made correction to your biodata at NIMC after the last registration? That is after the last year. Tí eléyìí ó wà purpose fún ẹ̀yin tẹ́ tó wá padà gba fọ́ọ̀mù lẹ́lẹ́kejì, torí àwọn kan ti ṣe JAMB rí ń bì ẹ́ tẹ́ tó wá padà gba fọ́ọ̀mù.
Ẹ jára wọ yín lókè tẹ́tí.
Náà mo ti ṣe JAMB rí, náwó sókè, ṣe ti rí wọn báyìí?
Tí wàá correct, ṣé mo ti lọ sí NIN lọ correct nǹkan kan rí?
Náà tí ò bá ti sí nǹkan kan, o ti lọ correct ẹ irú àwọn tó ń bá sọ̀rọ̀ ní ṣe ti get ìran ẹ ìgbọ́n mo mọ̀ kọ́ máa rẹ́ni tó máa kàn án. Listen, this is not a matter of laughing. Ṣe mọ̀ pé mo ń làágùn báyìí? Ẹ jẹ́ ká lọ sí section B. Kí ló wà ní section B? Let's look at it. Other information. Now, ibẹ̀ yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀, ìwọ ló lè dáhùn, ẹ̀mí kọ́ o. That is a disability challenges. Is either you are blind, you are deaf, you are so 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 so, mark it there. But tó o bá ti ní kankan, tó o bá ti ní kankan, just tick no. A ṣì ń rojọ́ o, à ń rojọ́ o. Ṣe mọ̀ pé mò ń làágùn báyìí? Tó o bá ti ní kankan, just tick no. Now we are moving to this one o, email address.
Ta ló wá mú ẹ là?
Ṣe mọ̀ pé mo ti address wa lẹ́ẹ̀kan? Nǹkan tó bá ti kọ síbí, tó bá ti input sí JAMB, kò ní JAMB recognize. Nǹkan tí mo fi ṣe àpẹẹrẹ lẹ́ẹ̀kan, olówó òkèrè, ṣe mọ̀ pé ó méjì ló wà ń bẹ̀ náà, ó fi ó ẹyọ kan sí. Ìgbà tó dẹ̀ register fún JAMB, ó kọ ó ẹyọ kan, but ó dẹ̀ wá expect pé JAMB gbọ́dọ̀ send kankan sí ẹ sórí ó méjì. Kò possible o. Study your email very well. Ní mọ̀ pé o kọ lẹ́tà yẹ ẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ó rí mọ̀ pé ó complete. The next one, contact address. Ìwọ ló kàn mọ́rú address tó lè kọ sí. The next one, prefer state. Ṣe wá rí bíbá ẹ, ó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ bíi 3 yìí ẹ́, gbogbo àwa tá a bá ka news, a rí mọ̀ pé Èkìtì State náà dojúkọ báyìí ẹ́. Tí n bá sọ tán, ẹ mọ̀ bóyá it is true or lie, bóyá ẹ gbọ́ nínú news ẹ́. Now, méjèèjì tó tẹ̀lé ra ẹ, mo fẹ́ address lẹ́ẹ̀kan ṣoṣo. Prefer state of examination. Kó tó di pé ó di last week, nígbà tán ti bẹ̀rẹ̀ láti on 26, you can select center tó wù ẹ́ tó bá ti lè mú state tán. Irú Èkìtì State báyìí, lẹ́yìn tó bá ti select Èkìtì State at your examination center ẹ́, tó bá wù ẹ́, tó bá jẹ́ pé Ìgèdè ló wù ẹ́ láti ṣe exam, you can select Ìgèdè. Ṣùgbọ́n o, wọ́n ti change ẹ̀ láti last week, which is Èkìtì State ti yọjú, because wọ́n wá focus center kan ṣoṣo. Center kan ṣoṣo ti wá kún, ó ti wá lágbára gẹ́ kó tó di pé JAMB ti wá, wọ́n wá stop ẹ̀ pé now you only select the state of exam. JAMB ló máa fún ẹ ní exam time.
But within the state.
Yes, within the state. Now, if you select Ekiti State now, listen o. Oh, mo ti sọ fún yín, mo ti sọ fún yín nǹkan tó kọ̀ sí ẹ̀. Ẹ́, mo ti sọ fún yín nǹkan tó kọ̀ sí ẹ̀. Now listen to me. You are to select. Ọlọ́run dẹ̀ tó wá lè bá yín ṣe o.
Ọgbẹ́ lọ́kùn.
Before ká tó ṣe thumbprinting, kan tún yí padà. Ẹ kan tún yí ìpinnu wọn padà. But as at now, láti last week lọ́hùn, Èkìtì State náà focus. Now, the second one is a mock exam. Mock exam, tó bá lẹ́nibody tó fẹ́ ṣe mock ẹ́, á better kẹ́ni yẹn kó ti kọ́kọ́ wá rí mi kí n tó bẹ̀rẹ̀ sí ní ra pin. Bàbá ò kì í sanwó pin mock o. Are you listening to me?
Àwa bàbá kò kì í sanwó. Now, mock exam is a pre-test. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe exam, ẹ ṣáà kọ́kọ́ máa ṣe test. That is for pre-test. Ẹ kọ́kọ́ lọ ṣe ìdánwò ráńpẹ́ kó tó di pé ọjọ́ JAMB gan dé. Is the same center tó bá ti select yẹn náà ló bá ti kọ́kọ́ lọ ṣe test. Result ẹ̀ á jáde, ṣùgbọ́n mi ò wá lè sọ ọ̀bọ̀yán máa àdìẹ o. Èmi kọ́ ló máa sọ yẹ fún yín o.
Please let them know if the mock exam is very compulsory.
Now, the mock exam, listen o, the mock exam is not compulsory. Is not compulsory because if you did mock exam, you are still going to write direct UTME exam.
But just
But if you need it, if you want to test your brain before the day, that is the only purpose of a mock exam. The mock exam is not compulsory. But if you know you want to test your brain before the day, you can put in for it. But if you want to put in for it, you have to come and see me privately before I buy your pen, before I bought your pen. Rather, are you listening to me now? No, I will tell you the exact amount that you are going to add, because it includes the money. The chapter have closed. So if you are not entitled to write mock exam, don't write anything there. Hello? Don't write anything there. Leave the space free. Are you listening to me? Now let's go to the section C. Ibi báyìí mi ò lè pẹ́ lọ títí mẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé ibẹ̀ náà ló dẹ̀ tó máa fún mi lẹ́dẹ̀ẹ́kì jù. So rather than tí máa fi ní problem, ó better kí n kúkú lo 20 ìṣẹ́jú lórí ẹ̀. Ibi báyìí gan ni problem wà jù. Now I want you to know the difference between federal university, state university, federal polytechnic, state polytechnic. Hello, are you listening to me now? Federal university, Ọ̀yẹ́ wà lára ẹ o. Are you with me now? Why EKSU is Ekiti State? Ṣé kò yàtọ̀ síra? Eh?
Àkóso náà wà lára ẹ̀.
Hello, are you with me now? Ẹ̀wọ́ ẹ má da ọkùnrin yẹn lóhùn. Ọ̀yẹ́ is Federal University. EKSU is Ekiti State University. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Ilé-Ifẹ̀ is Federal University.
UI.
Hello, are you with me? Etc., etc. Before you touch this place, make sure you do your arithmetic very well. That your arithmetic, study your results. Study your results. Ẹ mọ̀ pé mò ń sọ̀kan lẹ́ẹ̀kan. Irú ẹni tí ò ní mathematics yẹ. Eh? You cannot do any course related with mathematics o. Irú course tèmi ṣe jáde báyìí, computer science and computer engineering, you cannot do it without having, If you cannot have English, eh? Mathematics, eh? Physics, chemistry, you cannot do it. Are you listening to me now? So mo believe pé mo ti ran àwọn kan lọ́wọ́ báyìí. So if you want to do anything pure science, anything pure science, if you don't have English, mathematics, chemistry, physics, you cannot do it o. But mo fẹ́ lọ ṣe nursing, mo fẹ́ lọ ṣe nursing, you don't need mathematics. Are you with me now? Mo fẹ́ lọ ṣe nursing, kì í ṣe gbogbo ẹ̀ mo lè sọ tán, but you have to go and do your research before you write anything here. Mo fẹ́ lọ ṣe nursing, o need mathematics. Irú ẹni tó fẹ́ lè maths yẹ báyìí, tó bá ní biology, chemistry, ẹ́ ó lè ṣe é, ó lè lọ ṣe nursing.
Àbáta bá fẹ́ ṣe bàbá.
Ẹ kú àti babaláwo ṣe. Hello, are you with me now? Mo rò pé even mo ti fẹ́ cover gbogbo bẹ̀yẹ tán. Now you select, before I leave this place, you select one federal university, you select one state university, and you select one polytechnic. Mélòó ló wà ńbẹ̀? Ṣó kọjá mẹ́ta ọ̀hún? Ó mo ṣe ní mo ti solve ẹ̀ tán. Then you select the course you want to study.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé mo ti lo 20 minutes? Ẹ́ mo ti sọ fún yín pé mi ò lè lọ kẹ́jẹ́ ìṣẹ́jú 2 bẹ́ẹ̀ tó. Ibẹ̀ yẹn ló fún yàn lẹ́fọ́rí jù o. Ibẹ̀ yẹn ló dẹ̀ tó ṣe kíni, ló tún simple jù. Má jẹ́ kí n dé center, torí àwọn yẹn stupid yéye ká máa sọ pé ọ̀gá ẹ̀ ti ṣe, ẹ̀ ti gbá research yín dáadáa kẹ́ tó wá síbí ni. Now, search for anything you want to search online corresponding with your results. Gbé result yẹn tí tó bá ti ń search ẹ̀.
Àwọn school yẹn, sorry, àwọn school yẹn, tẹ́ bá ti sáì, ẹ máa wò bóyá course yín wà ní school yẹn.
Ṣó ti yé wa yẹn? Now, if I were you, èmi tí mo ṣe commercial jáde báyìí, ṣùgbọ́n tí mi ò ní commerce, ẹ́ tí mi ò ní commerce tàbí tí mi ò ní accounting, má rọra sá lọ sí pé bóyá mo fẹ́ lọ sí accounting o. Look for another course o. Are you with me? Tó o bá ti ní accounting, look for another course tí o lè ṣe. Now, ẹlẹ́ẹ̀kejì, tó o bá ní literature or CRS, má sá lọ sí mass comm o. Look for another course tó o tún lè.
English pẹ̀lú ẹ̀.
Àwọn English kò tí mo ṣe fẹ́ ṣe látàyè dọ̀rùn, English is the number one. Tó bá ti ní, zero nìyẹn, zero nìyẹn. Are you listening to me now? Zero ni. Irú tẹni ẹ̀kan reason tí mo ṣe gbà ni pé ó ní NECO, ó ní WAEC. NECO, English ẹ̀ ò dáa, but WAEC, English dáa, maths ni ò tó dáa. So ti yé wa ẹ? So ìdí nìyẹn tí mo ṣe sọ pé ó lè lo ìyẹn.
Yẹn náà pè ní combo combo.
Ẹ jọ, section C yóò yé mi náà wá sókè. Okay, let me proceed.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Let me proceed. Ṣe ní section D yẹ, mi ò tiẹ̀ nídìí àti fọwọ́ kan mọ́, torí mo ti rub gbogbo ẹ̀ together, àbí mo ti rub ẹ̀ together ní section C náà? That is, ìwọ tó fẹ́ ṣe computer science, mo ti sọ mẹ́rin, àbí bẹ́ẹ̀ kọ́? That is it náà. Ìwọ tó fẹ́ ṣe any other thing, wà á ti lọ gbá research tí máa fẹ́ ṣe accounting o, kí ni subject mẹ́rin tí mo máa register ní JAMB? Ìwọ tó fẹ́ ṣe nursing, kí ni subject mẹ́rin tí mo máa register ní JAMB? Wà á rí wọn rẹ́rẹ́rẹ́, rather than tẹ́ fi ń fi data yín, tẹ́ fi ń fi WhatsApp oríṣiríṣi, àbí use it on Google láti search fún. Now let's go to this. Eléyìí náà, ìṣẹ́jú kan péré ni màá fi analyse eléyìí. That is a section E, àbí? Section E, your secondary school name, school tó lọ, like Our Saviours now, tó bá yẹ pé Our Saviours ló lọ tàbí Caposto. Caposto is a Christ, má kọ CAC o, short here, short here, bó tilẹ̀ ṣe máa short here, má jẹ́ kí writing yẹn tóbi. Write it in full: Christ Apostolic Church Grammar School. Àgbà, that is the reason mo ṣe sọ fún ẹ pé kò short here. Are you listening to me? Write it: Apostle Babalola Mem, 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 not write it in full. You short that one. That is Memorial Mem Grammar School. Any problem? Our Saviour Standard College, not school. Ọdún 6 mo fi ṣiṣẹ́ mbẹ̀ tó ẹ̀sùn wọn ọba bá pè ní school màá ra ẹ̀ ń kò rí. Anglican Secondary School. Mi ò mọ school tó lè dárúkọ lẹ́fọ̀n, máa sọ fún ẹ. Ẹ̀fọ̀n High School, Anglican Secondary School, not grammar school. Kí ló wà nínú WAEC yín? Is secondary, àbí bẹ́ẹ̀ kọ́? You cannot see grammar. Let's forget about that one. Now let's come to this column. Listen now, let's come to this column. You write from 1 to 9 of your subjects. Now you write the grade. Now you write is either WAEC or NECO. When you are writing it, are you listening to me? When you are writing it, write if it is NECO, write it down. Inú gbogbo column yẹn, nǹkan tó ṣe fún nìyẹn o. Eh? WAEC, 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 WAEC up to 9. Now, school or private? Mo ṣe WAEC in November, December, náwó sókè.
November, December. Ṣóun ló lò? Ṣóun ló lò? Ṣó mọ̀ túmọ̀ ẹ̀? Ṣó mọ̀ túmọ̀ nǹkan tí mo béèrè sá? Kò mọ̀ túmọ̀ ẹ̀. Ṣé NECO November, December ló lò? Ṣóun ló lò? Ṣé WAEC November, December ló lò? Forget jàre, forget. Now listen o, listen o. Mo ṣe exam ní November, December, ó ní mo wá fi submit ń bí. Ìnáwó sókè. Thank God kò sí. NABTEB ni mo wá fi submit ń bí. Náwó sókè. Kò sí, àbí? God bless you. Now I believe ṣẹ́rí ibi báyìí, ibi báyìí délẹ̀. Are you listening to me? Délẹ̀, látòkè yẹ délẹ̀. All of you, you write school, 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 school délẹ̀. Nothing like private. Ṣó ti yé yín ẹ? The private is November, December examination. Nothing like private school. JAMB ò fẹ́ mọ̀ bóyá lọ sáwà sí bí ọ̀sìn, bóyá o count ẹ̀ as private school. Ṣe mọ̀ pé mo ń làágùn báyìí, mo ń làágùn o. Ẹ́ JAMB ò fẹ́ mọ̀ bóyá o lọ sí private school. The meaning is that May, June is a school exam, while November, December is a private exam. Ṣe ti rí yàtọ̀? May, June is a school exam, while November, December is a private exam. Ṣe ti wá rí yàtọ̀ tán ṣe slash ẹ̀ síbẹ̀? So you only write school, school, school látòkè délẹ̀. Now, school year, the year of your exam. Tó bá yẹ irú ẹ̀, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ WAEC ní 2025, you write only 2025 there látòkè délẹ̀, 2025, 2025, 2025. Kò yé mi? Náwó sókè. Now we are going to examination number. Ìwọ tó lo NECO, your examination number end with a alphabet number. Ìwọ tó lo WAEC, you see it, gbogbo WAEC Ẹ̀fọ̀n Alàyè pátápátá, ó bẹ̀rẹ̀ pẹ̀lú 414020. Now you now add your seat number. Ṣé ń gbọ́rọ̀ mi o? Gbogbo center Ẹ̀fọ̀n pátápátá, ó bẹ̀rẹ̀ pẹ̀lú 414020. Now, seat number, ìjókòó tó fi jókòó, is either irú ẹni tó bá jẹ́ 001, you will now add it, 414002001. Ó wà nínú látòkè délẹ̀. Kò yé mi? Náwó sókè o. Ó kù ìṣẹ́jú kan, ó kù ìṣẹ́jú kan, please. Now, previous registration. Irú àwa tá a ti ṣe JAMB rí ń bí wa ní last year, eh? Study that one very well. Mo ti ṣe JAMB rí o, mo padà wá ní year yìí. If you read what we have in there, candidates to provide the history of previous registration and admission, any false or no declaration of previous registration or matriculation. Irú ẹ̀yin tẹ́ fẹ́ fi update, tó yẹ pé ẹ ti wà ní school, ẹ kàn fẹ́ fi update ni. Ṣé ti rí mọ̀ pé kí ní kẹ́ specify síbẹ̀? Your admission number or matriculation number. Ibẹ̀ yẹ ò kan ẹ̀yin tẹ̀sẹ̀ fẹ́ wọlé o, kò kàn yín o. Náà ó wá kubì kan tó kàn yín bẹ̀. Look at it, the last one, I dash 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 I, orúkọ mi, Àjàyí so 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 so, submitted the above information, signature and date. Ibi tó àti stop nìyẹn o.
Olúọmọ Broadcasting Media Academy, ìròyìn ayọ̀ tí ẹ ti ń retí dé.
Fún gbogbo ẹni tó ti ń gbèrò láti kẹ́kọ̀ọ́ ní ìmọ̀ kíkún kí ẹ sì di ògbóǹtarìgì nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, àsìkò rèé fún ọ láti lè mú àlá rẹ ṣẹ.
Torí ìdí gan rèé tí a fi gbé ilé ẹ̀kọ́ Olúọmọ Broadcasting Media Academy kalẹ̀.
Ibẹ̀ láti ń kọ́ni lẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀ lórí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìròyìn pẹ̀lú ìlànà ètò ẹ̀kọ́ tó bá tayé òde òní mu láàrin oṣù 12 sáà ìkẹ́kọ̀ọ́ dípílọ́mà.
Bó jẹ́ ètò ẹ̀kọ́ olójoojúmọ́ tàbí olópin ọ̀sẹ̀, ilé ìwé yìí forúkọsílẹ̀ lábẹ́ àṣẹ ìjọba.
Àwọn olùkọ́ tí wọ́n dángájá pẹ̀lú ìrírí ọ̀pọ̀ ọdún ni wọ́n ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́.
Wa. Yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ àtàwọn èlò ìkẹ́kọ̀ọ́ mi ń bẹ fáwọn akẹ́kọ̀ọ́ láti ṣe ìdánrawò àti ìgbáradì àwọn ohun tí wọ́n ti kọ́ ní kíláàsì kí wọ́n lè pegedé tayọ láwùjọ.
Ilé gbígbé, hostel accommodation, tó fọkàn balẹ̀ wà fáwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá wá látọ̀nà jíjìn. Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ìlú mọ̀ká nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò.
Ètò ìgbaniwọlé ti ń lọ lọ́wọ́ nílé ẹ̀kọ́ Olúọmọ Broadcasting Media Academy tó fìkàlẹ̀ sí nọ́mbà 3 Ayọ̀ọ́lá Street, lágbègbè UBA Bank, Olóńkoro, Òṣogbo, nípínlẹ̀ Ọ̀ṣun.
Fún àlàyé sí, ẹ pè 07031051831, lẹ́ẹ̀kan sí 07031051831.
Olúọmọ Broadcasting Media Academy, connecting you to the world.
Ẹ jẹ́ kí n sáré fi ìròyìn ayọ̀ yìí tó yín létí kí n tó kúrò lórí ètò ìfáínálì lénìí. Ilé tuntun kan tí wọ́n ṣẹ̀ kọ́ parí nílànà ìgbàlódé, ó wà fún títà nílùú Adó Èkìtì, Remi Johnson Estate. Ó wà ní fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ Pastoria lọ́nà Ìkẹrẹ́ nílùú Adó Èkìtì. Wọ́n ti kọ́ ilé yìí parí nílànà tìgbàlódé. Gbogbo nǹkan pátápátá tó jẹ́ tìgbàlódé tó yẹ kó wà nù ilé ló wà nù ilé náà. Mini duplex ní pẹ̀lú yàrá mẹ́rin àti extension room and parlour self-con lọ́wọ́ ẹ̀yìn nínú compound tó dáa. Gbogbo àwọn nǹkan mèremère ìgbàlódé tó yẹ kó wà nù ilé, fully furnished ni, tó kàn jẹ́ wípé kẹ́ẹ̀kan moving yàtọ̀ sí àga àti àwọn aṣọ pẹ̀lú bẹ́ẹ̀dì yín nìkan tẹ́ ẹ máa kó wọlé. Wọ́n kọ́ ilé yìí fún gbígbé àti fún commercial. Ẹ lè máa fi ṣe service apartment tàbí hòtẹ́ẹ̀lì tàbí hospital tàbí ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ lò fún, ẹ tún lè gbé. Eléyìí tẹ́ fi máa ń kó owó fáwọn èèyàn wípé kán bá yín kọ́lé, tó sì jẹ́ pé wọ́n máa lù yín jìbìtì, ready made nílé yìí, wọ́n ti kọ́ síbẹ̀ ní àyíká tó dáa. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ilé yìí, tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ láti rà, 07031051831, nọ́mbà tẹ́ ẹ pè sí nìyẹn, 07031051831 tàbí 08134111375, 08134111375.
Like I said, kò tán síbẹ̀. Ìkejì rèé tó tún wà pẹ̀lú ẹ̀, ìyẹn ni room and parlour self-con.